Mo kí yín níbi gbogbo tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Àkọ́tún ètò GCK ojoojúmọ́ nìyí, níbi tí Ọlọ́run ti ń là wá lójú pẹ̀lú àwọn ẹ̀kọ́ tó ń ṣokùnfà ìbùkún sínú ayé wa. Kí a tó tẹ̀síwájú, alàgbà kan ní. Ah ah. Eh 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 eh. Ah ah. Ẹ̀ẹ́.
Lákòókò ọyẹ́, bí lákòókò ọyẹ́ láti àkókò bí ọ̀gìnìntìn báyìí, ẹ ṣe lè yàn máa ń di ní máa ń di kàkà di kúkú bí ẹni rojú òṣùpá ni. Ẹ jẹ́ bólè ilé náà.
Ó ga.
Ara mi wá fún yẹ gbòó bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ gba òmìnira.
Àbí ẹ̀rí nǹkan.
Àmọ́ òmìnira tí a rí gbà lọ́dọ̀ Jésù Kristi kò láfiwé rárá. Ohun tí ẹ̀kọ́ tòní dálé lórí òǹgan leléyìí.
Lálẹ́ yìí, a wá sínú ìtàn kan nínú Májẹ̀mú Tuntun. Ó sì jẹ́ ìtàn tí a ó tún tún ṣe nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. À ń wo Mátíù orí 8, mo sì ń kà láti ẹsẹ̀ 5. Nígbà tí Jésù sì wọ Kápánámù, ó ń wọ ibi tí ó wà tó ń dúró níwájú rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Ó ti wá olùwòsàn, ó ti wá olùdáǹdè, ó ti wá olùgbàlà. O kò ní pàdánù iṣẹ́ ìyanu rẹ. Nígbà tí Jésù sì wọ Kápánámù, balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá, ó ń bẹ̀ ẹ́. Balógun ó wá, ó tọ̀ ọ́ wá, ó wá. Ìwọ náà máa wá pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo ẹni tó jẹ́. Wà wá pẹ̀lú ẹ̀bẹ̀. Jẹ́ kí ó mọ̀ wípé o wà níbẹ̀ yẹn lálẹ́ yìí. O kò sì wá gẹ́gẹ́ bí olùwòran, o kò wá gẹ́gẹ́ bí ẹni tó kàn wá wòran lásán, o kò wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ kó o wá jókòó sí kọ̀rọ̀ kan kó o mọ ohun tó ṣẹlẹ̀ sí ayé àwọn ẹlòmíràn. Ìwọ ni o jẹ́ ẹni náà tó wà láàrin gbùngbùn fún ìbùkún Ọlọ́run lálẹ́ yìí. Ó wá, ó wá, ó wá, ó wá pẹ̀lú ẹ̀bẹ̀. Bó ṣe wá lálẹ́ yìí, pẹ̀lú ọkàn rẹ, pẹ̀lú àyà rẹ, pẹ̀lú ẹ̀mí rẹ, àti pẹ̀lú ohun gbogbo pátápátá nínú rẹ tó wá, ó wá pẹ̀lú ẹ̀bẹ̀. Ṣé mò ń bá ọ sọ̀rọ̀ níbẹ̀ yẹn? N ò lè gbóhùn yín. Olúwa yóò dáhùn ẹ̀bẹ̀ náà lálẹ́ yìí ní orúkọ Jésù. Ó wá balógun ọ̀rún. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà tí wọ́n lérò wípé ìsọjí bí irú eléyìí àti ìpéjọpọ̀ bí irú eléyìí, ibi tí agbára Ọlọ́run ti farahàn bí èyí, ó kàn wá fún àwọn ọ̀dọ́. Wọn á wá wá nítorí pé wọ́n ní orúkọ oyè, nítorí wọ́n ní ipò, àti nítorí wípé wọ́n jẹ́ ní gbajúmọ̀ láwùjọ. Ọkùnrin yìí balógun ọ̀rún ni ní àwọn ọdún wọn ni, ipò ńlá gidi ni, ipò ńlá gidi, ẹni tí wọ́n máa dámọ̀ dáadáa, ẹni tí wọ́n mọ̀ ní orílẹ̀-èdè ni. Síbẹ̀ ó wá. Bó o ṣe wá lálẹ́ yìí, ó wá sọ́dọ̀ ọba àwọn ọba, ó wá sọ́dọ̀ olúwa àwọn olúwa, ó sì wá sí ibi tí agbára tó ṣẹ̀dá gbogbo àgbáyé wà. Wà wá, wàá fi oyè yẹn sẹ́yìn báyìí. Nígbà tí Olúwa bá wá ná ọwọ́ rẹ̀ jáde, ọwọ́ rẹ̀ láti bùkún fún ọ lálẹ́ yìí, irú oyè, ipò oyè ò ní dí ọ lọ́wọ́. Ẹni tó jẹ́ kò ní dí ẹ lọ́wọ́. Bó o ṣe ga tó, gbajúmọ̀ tó jẹ́, gbogbo òye ò ní dí ẹ lọ́wọ́ láti rí ìgbàlà Olúwa gbà àti ìwòsàn Olúwa àti iṣẹ́ ìyanu Olúwa lálẹ́ yìí ní orúkọ Jésù. Ó ń bẹ̀ ẹ́ báyìí. Àwọn èèyàn kan wà lórí ilẹ̀ ayé níbí tí wọ́n lérò wípé iṣẹ́ wọn ó dí wọn lọ́wọ́ láti wá bẹ̀ ẹ́, láti béèrè ìrànlọ́wọ́. Àwọn èèyàn kan wà, iṣẹ́ tí wọ́n ti kọ́, irú iṣẹ́ tí wọ́n ń ṣe, ó mú kí wọ́n ga. Ó wá dàbí ẹni pé wọ́n dá yàtọ̀, wọ́n á dàbí alágbára, wọ́n dàbí ẹni pé wọ́n ń para wọn mọ́. Wọ́n wò wípé wọn ò ní lọ béèrè Nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni, nítorí pé tí wọ́n bá lọ béèrè, wọ́n á ríra wọn pé a ó túmọ̀ sí pé mi ò lágbára nìyẹn, ó túmọ̀ sí pé mi ò nírètí, ó túmọ̀ sí wípé n ò jẹ́ni tí mo yẹ kí n jẹ́, pé wọ́n mọ̀ wípé mo ní ṣòro. Báyìí, o ti ní ipò, o ní ẹni tó jẹ́ láwùjọ tó lérò wípé ó jẹ́ ìtìjú fún ọ láti béèrè. Balógun ọ̀rún yìí, ó fi gbogbo yẹn, gbogbo ẹni tó jẹ́ yẹn, gbogbo àṣà àti gbogbo ipò oyè tó ní, ó fi wọ́n sílẹ̀. Ó wá bó ṣe wá lálẹ́ yìí, tó wá pa gbogbo yẹn tì sẹ́gbẹ́ kan, tó wá gbogbo tó bẹ̀rẹ̀ sí lérò, Olúwa yóò fọwọ́ kàn lálẹ́ yìí. Ẹ wo ẹsẹ̀ ìkẹfà, ní ẹsẹ̀ ìkẹfà, ó sì wí pé Olúwa, ọmọ ọ̀dọ̀ mi ó dùbúlẹ̀ àrùn ẹ̀gbà ní ilé. Ọkùnrin yìí kò mọ̀ kàn lọ sọ́tún sósì káàkiri, kò mọ̀ pìtàn, kò mọ̀ sọ ìtàn lásán, kò mọ̀ rìnrìn aginjù, kò lọ síbi lọ́sàn, kò wá mọ̀ pàlọ́, kò mọ̀ sọ̀tàn, kò wá mọ̀ sọ àwọn ipò oyè rẹ̀ àti àwọn nǹkan mèremère tó ti ṣe. Ọkàn ní Olúwa, ó pè ní Olúwa. Gẹ́gẹ́ bí balógun ọ̀rún, ó ní àwọn ọ̀gá lórí rẹ̀, ó ní agbára tó ń jábọ̀ fún, ó ní àwọn ènìyàn tó jẹ́ ọ̀gá lórí rẹ̀, ṣùgbọ́n ó gbé Kristi ga ju gbogbo àwọn balógun, ju gbogbo àwọn ọ̀gá, ju gbogbo àwọn ọ̀gá ológun rẹ̀. Ó sọ nígbà ọ̀já, ó sọ pé ẹni tó wà lábẹ́ àṣẹ ni mí. Síbẹ̀ ó gbé àṣẹ Kristi ga ju gbogbo àwọn yòókù yẹn lọ. Bó ṣe wá lálẹ́ yìí, kì í kàn ṣe wípé ìsọjí, ìpéjọpọ̀ Kristẹni, Kristẹni ni mí, ẹlẹ́sìn ni mí, ọkùnrin ẹlẹ́sìn, ọkùnrin ẹlẹ́sìn, obìnrin, fi gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ kan lálẹ́ yìí. Jésù Kristi yóò jẹ́ Olúwa rẹ.
Àmín. Ẹ̀yin Olúwa lógo. A rí ìdáríjì gbà nípasẹ̀ Jésù Kristi. Gbogbo ẹ̀bi àtijọ́ ó ti lọ sí òpin ìgbàgbé. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ti wẹ̀ wá mọ́. Ọlọ́run rẹ́rìn sí wa báyìí.
Bẹ́ẹ̀ ni.
Inú rẹ̀ dùn sí wa.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti fún wa ní ìdáríjì, ó sì sọ wá di òmìnira.
Òmìnira tó ń tẹ́ni lọ́rùn. Ǹjọ́ gba ẹ̀rí yẹn? Ọlọ́run dára. Lónìí bákan náà, ó nawọ́ ìfẹ́ rẹ̀ sí ọ, ó fẹ́ gbà ọ́ kí ó dárí gbogbo àìṣedéédé rẹ̀ jì ọ́. Darapọ̀ mọ́ olùṣọ́ àgùntàn Kúmúyì nínú àdúrà ìgbàlà yìí.
Báyìí ó sì jẹ́ Olúwa tí kìí ṣe ojúsàájú. Ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Màá gbàdúrà pẹ̀lú rẹ̀ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín ní wákàtí yìí. Mo gbàdúrà pé ìgbàlà, ìdáríjì yín yóò tọ̀ olúkúlùkù wá tí wọ́n ń gbà yín gbọ́ fún yìí nísinsìnyí lórúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò, ẹ mú ẹ̀rù wúwo ẹ̀ṣẹ̀ kúrò. Olúwa, ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kí ó wá sí inú ọkàn wọn nísinsìnyí. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, dúpẹ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Gbogbo èèyàn yóò sì wí pé Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run, ẹ̀yin ni Ọlọ́run gbogbo agbára, Ọlọ́run aláàánú, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run tí ó ń ṣiṣẹ́ ìyanu. Mo gbàdúrà Olúwa fún olúkúlùkù tí ó ní ìpèníjà kìínípèníjà, ìpọ́njú kípọ́njú, àìsàn káìsàn. Olúwa, mo gbàdúrà, ẹ fi ara yín hàn fún wọn, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Níhìn yìí, níbi tá a wáyé gangan, lórí rédíò, àwọn tó ń gbò lórí tẹlifíṣàn, lórí ẹ̀rọ ayélujára, ní ibi gbogbo, ní gbogbo ìpéjọpọ̀, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbáyé, ẹ fi agbára yín hàn, ẹ dánidè, ẹ wòsàn, ẹ sọ di òmìnira, ẹ já gbogbo àjàgà, ẹ pa Gbogbo iṣẹ́ ìṣòro. Olúwa, mo gbàdúrà wípé nísinsìnyí ní ibi gbogbo báyìí, ẹ jẹ́ kí ìfarahàn agbára yín kó wà. Ojú tó fọ́ kó di lílà, kó ríran báyìí lórúkọ Jésù. Odi àti adití, gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Ìṣòro ọpọlọ, ìsìnwín, àrùn ọpọlọ, mo gbàdúrà wípé ìwà wèrè yẹn kó pòórá lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn di mímú kúrò lórúkọ Jésù. Ìjú jáde ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Ọgbẹ́ inú gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro ní àyà, Olúwa, mo gbàdúrà ẹ fọwọ́ kàn wọ́n báyìí. Ohun gbogbo kó ṣe déédéé pẹ̀lú gbogbo wọn báyìí. Ìpàkè di mímú kúrò lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó òpin kó dé bá a nísinsìnyí lórúkọ Jésù. Ìrora nínú ọpọlọ, ẹ mú gbogbo ìrora yẹn kúrò, ẹ mú ibà yẹn kúrò. Olúwa, mo gbàdúrà àwọn tí wà wá nẹ́nu bèbè ikú níbikíbi, ẹ fi agbára ìmúpadàbọ̀sípò ẹ mú kó ṣẹlẹ̀ nínú àgọ́ ara wọn báyìí lórúkọ Jésù. Níbikíbi àti níbi gbogbo, àìsàn káìsàn àti àrùn kárùn, ọwọ́ Olúwa kó kàn yín nísinsìnyí. Ìwòsàn fún yín, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ọ, ìdáǹdè fún olúkúlùkù ènìyàn, ìtúsílẹ̀ fún ẹ, ìtúsílẹ̀ àti òmìnira fún olúkúlùkù ènìyàn. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, dúpẹ́ nítorí pé mo mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Olúwa ti ṣe é, ó ti ṣe é.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Ó jẹ́ àkókò tí Ọlọ́run ti bùkún wa lọ́pọ̀lọpọ̀. Mo gbàgbọ́ pé Ọlọ́run bùkún fún ẹ̀yin náà. Mo sì ń rọ̀ yín, ẹ súnmọ́ Jésù. Tí ẹ bá ṣẹ̀ fi ayé yín fún Kristi, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect, níbi tí ẹ ó ti rí àwọn ohun èlò ìgbéniró tí ó ran ìgbé ayé ẹ̀mí yín lọ́wọ́ lójú ọ̀nà lọ sí ọ̀run. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀. Ó jẹ́ àkókò àrà ọ̀tọ̀ fún ìbùkún àrà ọ̀tọ̀. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun púpọ̀.